Ìbà Elédùmarè ọlọ́jọ́ èní, gbòǹgbò ìdílé Jésè, alágbára lórí oṣó, alágbára lórí àjẹ́, alágbára lórí elémèrè, alágbára lórí wòlíì, alágbára lórí àfáà. Kí n tó go too far, ìdíṣẹ́ ni láti ń mọni lọ́lẹ̀ o. Ó wà ńlẹ̀ o, ó wà ńlẹ̀ gidi gan o, kò tí ì tán o, kò dẹ̀ lè tán. Ẹ̀yin baálé ilé tó tó rò ó lọ, tó dẹ̀ fẹ́ máa ṣe dáadáa lọ́dọ̀ àyà, ó wà ńlẹ̀. But time yìí, mo fẹ́ sáré fi help humanity, mo fẹ́ lọ dá sọ̀rọ̀ bàbá wa Àgbàlá Gabriel àti Muyideen àti bàbá mi. Mo fẹ́ appreciate bàbá wa Alhaji Oríyọmí Hamzat, but kẹ́ ẹ lè mọ̀ wípé mi ò fi iṣẹ́ yín lẹ̀. Gbogbo ọkùnrin tí wọ́n ti lọ kan ibi tí ó yẹ kọ́kàn tó kó ti kú tàbí tó kó ti parẹ́, ó wà ńlẹ̀, ó wà ńlẹ̀ gan, ó pọ̀ ńlẹ̀ gan gidi ni o, kì í ṣe kékeré o. Solution ti dé o, òun lélẹ̀, máa padà wá later. Now, coming back to what we are saying, bàbá wa Àgbàlá Gabriel apology should be accepted. Mo rí program kan tí wọ́n ṣe lánàá, mo kàn rí bí typing, wọ́n ní àwọn wà sorry láti nà Muyideen. That means wọ́n gbà páwọn nà Muyideen, wọ́n dẹ̀ láwọn wà sorry. Èmi náà wá ń bẹ gbogbo ẹ̀yin tí a jọ ń bínú pé àà, kò sẹ́ni tó jẹ́ anything. Orí ọ̀fẹ́ la rí gbà lórí social media. Ọ̀pọ̀lọpọ̀ wa, social media ló sọ wá di nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ àmọ́ bá ṣe struggle. Ẹ bèrè lọ́wọ́ Ajídára, ẹ bèrè lọ́wọ́ Àtàbàtúbú lórísun TV. Mélòó la fẹ́ kà? Àwọn àròjàkẹ́ létà létà làwọn yẹn dé. Ẹ bèrè lọ́wọ́ àwọn alájà àkíkí, ẹ bèrè lọ́wọ́ àwọn Wazobia Films, àwọn TJ Records. Mélòó la fẹ́ kà? Àwọn bàbá Mọ́ṣẹ́ Bọ́lá tán Films and Records. Ẹ bèrè lọ́wọ́ wọn ohun tójú ń rí, ohun tójú wá rí kó tó di wípé ayé gbọ́ wa. Ta ní message fàyè tá ò lè sọ nígbà táyé sì wà láyé analog tí ò ti ṣe ayé digital, ayé kọ̀ǹpútà yìí. Kọ̀ǹpútà dé, lọ́pọ̀lọpọ̀ náà sọ pé yes, àwọn láwọ̀ àwọn fẹ́ sọ̀rọ̀ lọ́dí content, lọ́bẹ̀rẹ̀ sí ní make. Ó yà mí lẹ́nu wọ́n ṣe make owó lórí íńtánẹ́ẹ̀tì. Bọ́ sí mi ẹ̀kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ lénìí. Short video lélẹ̀, mo kàn sáré ṣe láti round up ọ̀rọ̀ mi because inú mi ò dùn láti máa dá sọ̀rọ̀, láti continue lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen tí kálukú tó wọn lẹ́rù. Ayéfẹ́lẹ́ sọ̀rọ̀, ó ní tèmi tó mi lẹ́rù o, tèmi tó mi lẹ́rù o, tèmi tó mi lẹ́rù, ẹ dákun ẹ dábọ̀ ẹ máa fi kún. So ṣe rí ní tí mo gbé dání, ó tó mi lẹ́rù, mi ò tún gbọ́dọ̀ lọ máa fa tèmi lọ́wọ́ kí n máa gbé tẹni lẹ́ni. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré round up ẹ̀ lénìí. Bóyá tí n bá rí program kan ṣe sí, bóyá màá rí program kan ṣe sí lórí ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá Gabriel yìí lẹ́yìn ẹ̀mí ní dá sí mọ́. But mo kàn fẹ́ ká ní ipa lórí irú movement serve humanity. Humanity tá bá fẹ́ serve, tá bá fẹ́ ràn lọ́wọ́, ẹ má jẹ́ kí a máa gba àwọn ọ̀tá láàyè láti tẹnu wa sọ̀rọ̀ òdì sí. Ẹ má jẹ́ ká gba ọ̀tá láàyè láti tẹnu tọ̀dọ̀ wa sọ̀rọ̀ sí Elédùmarè. Ẹ jọ̀ọ́, ẹ má pè mí, ẹni tó bá pè mí sì máa block ẹ. Ẹ drop WhatsApp message, mi ò lè gbé call mọ́. Ẹ̀yin tẹ̀lé ń béèrè pé bó ni mò ń gbé, ẹ gbàgbé ibi tí mò ń gbé. A máa pàdé létí òkun ní weekend yìí nísìnyí lágbára Ọlọ́run. Wọ́n tó bá ń fẹ́ rí mi, wàá rí àpótí ẹ̀rí bẹ́ẹ̀ live létí òkun. Kò nídìí kó mọ ibi tí mò ń gbé. Àwọn tó mọ ibi tí mò ń gbé mọ ibi tí mò ń gbé. Ẹni tó bá dẹ̀ dalẹ̀, mo fà wọ́n lọ́rọ̀ lọ́wọ́, kọ́ ló ń ṣèdájọ́ wọn. Ṣẹ́rí Muyideen tẹ́ ń wò yẹn, ó máa di ẹ̀kọ́ sílẹ̀, ó máa padà di content creator ńlá, ó máa padà di motivational speaker ńlá tó lágbára, tó jẹ́ pé ẹlòmíì tó fẹ́ pokùnso á gbóhùn Muyideen, á dẹ̀ túraká, inú á dẹ̀ dùn, á dẹ̀ padà rí ilé ayé gbé. Ọlọ́run fẹ́ lo Muyideen fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ọlọ́run fẹ́ lo ìgbésí ayé ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ọlọ́run fẹ́ lò ó ló ṣe jẹ́ kí bàbá mi Àgbàlá Gabriel kó rí láti fa ọwọ́ ẹ̀ sókè. Ṣùgbọ́n Àgbàlá Gabriel ò gbọ́dọ̀ sọ wípé àwọn fẹ́ dá Muyideen dúró sí àgbàlá àwọn, kò possible.
Muyideen, tẹ bá wo máa yẹn dáadáa, orí ẹ̀ ò dàrú o. Gbogbo àwọn tó ń sọ pé orí ẹ̀ dàrú yẹn, àwọn olórí wọn dàrú o. Muyideen ò ní problem o. Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ tó ń dán lé èṣù mọ́lẹ̀, àbí kí n sọ pé lé àṣìtánì, káwọn ọmọ èṣù má bínú. Tọ́lá ti jẹ́ kó yé wa pé òjíṣẹ́ Ọlọ́run lèṣù nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tó bá ti fẹ́ máa le ju ọ̀gẹ̀dẹ̀ lọ, tó bá ti le jẹ̀kọ́ lọ, àwọn ọmọ adúláwọ̀, àwọn ọmọlúwàbí, wọ́n máa sá fún. Nǹkan ò gbọ́dọ̀ máa le jù. Àwọn àṣìtánì ẹ̀dá, àwọn àṣìtánì ẹ̀dá, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Muyideen ó máa ba iṣẹ́ wọn jẹ́ tó bá padà, tó bá realize ara ẹ̀ tán, tó bá dé tán. Ẹ kọ́ sílẹ̀. Muyideen tẹ̀ ń wò yẹn. Ìdí tí mo sọ pé Àgbàlá Gabriel apology should be accepted, òun ni pé ó ti gbà pé òun nà. Wọ́n jẹ́wọ́, wọ́n láwọn nà, wọ́n lẹ́ẹ̀kan làwọn nà o, but Ọlọ́run nìkan ló lè sọ, torí Muyideen ní ẹ̀ẹ̀kan kọ́ ló nà òun. Muyideen ní kọ́ṣà fòun lẹ̀ kóun lọ fèsì ayé òun. Ẹnìkan ló máa fi ẹnìkan hàn káyé tó dáyàn mọ̀, káyé tó báyàn nájà, káwọn tó jẹ́ alágbára ayé tó kún fún orí ọ̀fẹ́ kọ́ tó báyàn nájà. Ẹnìkan ló máa fìyàn hàn. Àgbàlá Gabriel, Ọlọ́run ti pọ́n yín lé láti ṣe kíni, láti fi Muyideen hàn, ṣùgbọ́n ẹ má wàá tún wá lọ jẹ̀bi. Òun nìkan kọ́, àwọn ẹ̀dá kan wà tẹ́ ṣe ṣàánú tẹ́lẹ̀ kọ́lé fún nínú àgbàlá yín bẹ̀ yẹn, ẹ lọ tú wọn lẹ̀ o, kẹ́ má bàa jẹ̀bi kíkorò débi pé ẹ wò pé yéè, irú ayé wo leléyìí. Bẹ́ẹ̀ ni sà, ohun tó ń ké láginjù ló ń sọ̀rọ̀ o. Ẹ lè máa wò pé who is this one? Ah, ẹ sà, kò bá dáa kẹ́ kí ìsọ̀rọ̀ mi sà, Àgbàlá Gabriel. À ń gbọ́ wípé ẹ̀ṣẹ̀ ìgbàtẹ́ dé ọ̀dọ̀ Alhaji Oríyọmí Hamzat, a gbọ́ pé ìgbàtẹ́ débẹ̀ lẹ́ṣẹ̀ṣẹ̀ sáìnì ìwé. Wọ́n lẹ́ ò sáìnì ìwé fún Muyideen láti ìgbàtẹ́ ti sọ pé kọ́lé fún sórí ilẹ̀ yín. Wọ́n ní wípé láti ìgbà tẹ́ ti sọ pé ẹ kọ́lé fún Muyideen, wọ́n lẹ́ ò kówé lílo lọ́wọ́. Àwọn ẹlòmíì kan máa lanu, wọn kàn máa sọ jargons, àwọn oníjẹkújẹ, àwọn oníkàtìkàtì. Ẹ Àgbàlá Gabriel ṣe lóore. Ṣé wọ́n gbàdúrà tó ṣẹlẹ̀ sí Muyideen kó ṣẹlẹ̀ sí ẹni? Àsọpá Àgbàlá Gabriel ò ṣoore. Èmi ò dẹ̀ sọpọ́ọ̀tì wípé ká bá Àgbàlá Gabriel jà. Ó ṣe bó ṣe lè ṣe, bó ṣe bọ́gbọ́n orí ẹ̀ ṣe mọ ló ṣe ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn yẹn. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, àwọn ènìyàn tọ́lọ́run ti ọwọ́ Àgbàlá Gabriel rà padà láti rí ilé ayé gbé, ẹ gbọ́, wọn ò ṣe é dè mọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ògo ayérayé ni wọ́n, a fẹ́ lò wọ́n fún ìran ìkẹyìn ayé yìí ni. Wọn ò ṣe é dè mọ́lẹ̀. Tẹ́ bá gbèrò àti dè wọ́n mọ́lẹ̀, wàhálà ńlá ló máa bí tó máa le ju ti Muyideen lọ. Lèmi ṣe tètè ń pariwo sí pé ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀ lágbàlá yẹn, tẹ́ ẹ̀ bá tètè lọ máa free àwọn èèyàn, tẹ́ lọ believe pé ok, ẹ̀ ń kọ́lé fún wọn lórí ilẹ̀ yín, tẹ́ ò dẹ̀ kówé ilẹ̀ lé wọn lọ́wọ́, ìwé ilé lé wọn lọ́wọ́, ó léwu o. Muyideen sì ń pọ́n yín lé, ó sì ń appreciate yín, kò ṣàbáramóore jẹ́, ó sì ń dúpẹ́ lọ́wọ́ yín. Àwa náà dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn kọ́ àwọn ò ní dúpẹ́ lọ́wọ́ yín rárá, wọ́n á ba ojú yín jẹ́ gan sà. Ẹ gbìyànjú, ẹ lọ túnbẹ̀ yẹn ṣe. Ẹ lẹ́ ti show apology, it is accepted. A gbà yín padà, a welcome yín sà. Àwa aláìní nǹkan kan tẹ́ ń ràn lọ́wọ́, tá a fẹ́ bínú pé ẹ̀ ràn wá lọ́wọ́, ẹ tún fẹ́ máa jẹ wá máyé, a ò bínú mọ́. Ṣùgbọ́n ẹ gbọ́ sà, ẹ lọ tú àwọn èèyàn sílẹ̀, ẹ lọ tú okùn lọ́rùn àwọn ènìyàn. Wọ́n ní ẹ tí ò bá kí n ṣe pé irú Muyideen yẹn, àwọn kan ló ń kọ igbá wo àwo kan o, ẹ ṣó yẹ kó ti ṣe TikTok? Kí ló dé tí ò lè sí TikTok? Ṣé ewúrẹ́ ni? Ṣé kìí ṣe èèyàn ní Muyideen ni? A ṣí TikTok, a ṣí Instagram, ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ máa tú ìdè. Ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan wà tó ju ewé àtegbò lọ, àwọn àsán kan wà tó lè mú alágbára bí ẹni tó mú ẹkùn sínú àgò. Àwọn àsán, àwọn gbólóhùn ọ̀rọ̀, àwọn àṣírí ọ̀rọ̀ á bayé alágbára jẹ́, á fojú alágbára gbolẹ̀.
Àwọn ọ̀gára ọlọ́ṣà tí wọ́n lọ jalè níbì kan, tí wọ́n ń fẹ́ yìnbọn pa ọlọ́dẹ, tí ìbọn òun rán ọlọ́dẹ, case yẹn sì wà lọ́wọ́ mi tí mo fẹ́ treat, ṣùgbọ́n mi ò lè fi irú nǹkan báyìí lẹ̀ kí n lọ máa treat irú case yẹn. Ìgbàlá ọkàn first before business. Àríyá kan náà wọ́n ní ẹ Àgbàlá Gabriel, daddy, ẹ ṣe, ẹ kú ìtọ́jú, ẹ má dààmú ìdí lóhùn abáramóore jẹ ni. You are talking rubbish, Esma, you are talking rubbish. Ẹ̀yìn Àgbàlá Gabriel, tani ò mọ̀ pé Àgbàlá Gabriel ń try? Tani ò mọ̀ pọ́kùnrin mẹ́ta ni? Tani ò mọ̀ wípé ó fakọyọ, ó jíṣẹ́ Elédùmarè nínú ayé àwọn ènìyàn? Ṣùgbọ́n a kì í jẹ́ṣẹ́ Elédùmarè láàbọ̀, iṣẹ́ ènìyàn la máa ń jẹ́ láàbọ̀. Kọ́ jẹ tán lódìdí là ń sọ. Àwọn mùsùlùmù, àwọn mùsùlùmù ni Muyideen, àwọn ogun mùsùlùmù ni wọ́n paradà, wọ́n ṣe bí kíní ni. The guy is a Muslim, Muslim ló ń gbógun. Ẹ lọ tutù ẹ̀ dànù. Muslim rádaràda yín wo ló ń gbógun? Ẹ lọ jẹ́ kí knowledge yín kún dójú ẹ̀. Èwo ni pé muslim ló ń gbógun? Bó ni muslim ti gbógun? Bó làwọn oníṣẹ̀ṣe ti gbógun ti Àgbàlá Gabriel? Wọ́n ń sọ nǹkan téèyàn ń ṣe tó kù díẹ̀ káàtó, tó ní láti correct. Aléèyàn ń try, ó ní láti correct àwọn nǹkan kan kó lè tẹ̀síwájú, kó orúkọ Ọlọ́run má bàdé sọ̀rọ̀ sí nípasẹ̀ ẹ̀ láwọn muslim ló fẹ́ gbógun tì torí pé Muyideen muslim ni. Nonsense lẹ́ ń sọ, ẹ ronú jinlẹ̀. Ara yín tẹ̀ ń dalẹ̀ ayérú náà nìyẹn. I don't want to mention your name now, but when it's time I will mention your name. Alọ́ sọ pé Christianity pé scam ni. Ìkan láàrin àwọn bàbá wa nínú Christianity, wọ́n bá nílé babaláwo. Èmi ò bá bàbá yẹn wí. Anybody can go anywhere. Èmi wọlé aláwo, mo ń wọlé olóṣùn, mo ń wọlé olóṣùgbò, mo ń wọlé olóṣà, mo ń bá wọn rìn, mo ń gbá rìsáàṣì ní. Ọmọ Yorùbá ni mí, mi ò tanra mi jẹ. Ìyẹn ò sọ pé mo jáláwo, ìyẹn mi ò ń ṣe babaláwo, mi ò ń ṣe ọlọ́ṣun o, mi ò ń ṣe olóòṣà o, ṣùgbọ́n mò ń dá àárín wọn. Kò dìgbà tá a bá bára wa jà. Nǹkan tó bá jẹ́ ní ọ̀lọ́dọ̀ tiwọn náà, kò sí problem. Ẹ má jẹ́ ń tàn yín, àṣẹ inú oníkálukú là ń lò. Ìwọ ọmọ Jésù, àṣẹ inú àtọ̀run wá ló ń lò, òrìṣà ní ẹ̀. Ìwọ ọmọ Ọ̀ṣun, àṣẹ inú ló ń lò. Ìwọ ọmọ Èmèrè, àṣẹ inú ló ń lò tó fi ń gbà àwọn tí oko wọn ò ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́, àwọn tí ojú ara wọn kéré tó fi gbàdúrà, tójú ara wọn fi fẹ̀, tó ń gbádùn ayé wọn, àwọn tí ọ̀rọ̀ ọmọ bí tó fi ń bímọ. Ìwọ Èmèrè, àṣẹ àmútọ̀run wá ló ń lò. Ó ń ṣe alágbára, Ọlọ́run lálágbára, kò ń ṣe alágbára. Anybody ò kì í ṣe alágbára, Ọlọ́run lálágbára. Àṣẹ tá a mú látòdì ọ̀run wá la convert, la fi dàfà, la fi di àjẹ́, la fi di aláṣẹ nínú Islam, la fi di wòlíì, la fi di evangelist, la fi di pastor nínú Christianity, la fi ń sọ̀rọ̀ tó ń rí bẹ́ẹ̀, la fi ń pàṣẹ òun, la fi di babaláwo, la fi di onífà, la fi di ọlọ́ṣun, la fi di olóṣùgbó, la fi di olórìṣà, la fi di aláwo, la fi di alárágbó, la fi di gbogbo nǹkan tàdà láyé. Àṣẹ àmútọ̀run wà ní tó bá ti kú òun bẹ́ẹ̀, tí màlẹ́kà ẹ bá ti padà, tí ẹlẹ́dàá bá ti padà, ó jámọ́ nǹkan kan mọ́. Àmútọ̀run wá lójú, àmútọ̀run wá yẹn la ò gbọ́dọ̀ jẹ́ kó bàjẹ́. Òun ló ń pè ní mọ́nì nínú Islam, ó wà nínú Christianity, ó wà nínú ìṣẹ̀ṣe. Àwọn Yorùbá pè ní ọmọlúwàbí, ìjẹ́ ọmọlúwàbí ènìyàn níwájú Ọlọ́run àti ayé, níbi tí ò ti sí ẹnì kankan. Kí ni iṣẹ́ ọwọ́ ẹ̀ ń sọ? Ṣé báwọn kan ló gbé mi lọ sí Ilé Ifẹ̀ ní Mòró, tó lọ́ fẹ́ gbà wọ́ọ̀dù, ó fẹ́ fún mi láwọ́ọ̀dù, ó fẹ́ ṣọdún ìṣẹ̀ṣe kí n wá lọ kọ́fà, tó dẹ̀ fẹ́ pa mí lóru mọ́jú, ó fẹ́ pa mí sínú yàrá, tó kó igbá wá ká mi mọ́nú ilé, tó fẹ́ pa mí síbẹ̀. Ọlọ́run, bí mo ṣe bọ́ta láàrin wọn, Ọlọ́run nìkan ló yé. Wọ́n fẹ́ pa mí síbẹ̀. Ṣèbó oníṣẹ̀ṣe làwọn yẹn náà? Ṣé yẹn tí wàá sọ pé kò sí oníṣẹ̀ṣe gidi ni? Àwọn oníṣẹ̀ṣe gidi wà, ṣùgbọ́n àwọn olórí burúkú náà wọ́n wà nínú Christianity wa yìí, wọ́n wà nínú Islam, wọ́n wà nínú ìṣẹ̀ṣe. Ìyẹn ò sọ pé kò sáwọn èèyàn gidi. Bá ṣe láwọn tó fẹ́ jẹun náà la láwọn tó jẹ́ pé Èdùmàrè àwọn alálẹ̀ ọba tó jẹ́ kóṣùmàrè máa yọ, òun ló rán wọn níṣẹ́. Ẹ jẹ́ ká wá wọn, ká dẹ̀ pọ́n wọn lé. Wọ́n wà nínú Christianity, wọ́n wà nínú Islam, wọ́n wà nínú ìṣẹ̀ṣe. So Agbala Gabriel, your apology will be accepted, but go and correct everything that needed to be corrected, or else something else will happen to the extent that I was ju ta sọ́lọ̀ lọ. This is not the matter of a Muslim. Àwọn Muslim ló ń bàjá, àwọn Muslim ló fẹ́ bà Christianity jẹ́. Nbọ́lẹ̀ Muslim, kí ló kan Muslim pẹ̀lú ọ̀rọ̀ Muyideen? Humanity là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Then Agbala Gabriel, wọ́n lè ṣe eyín fún Muyideen, but eyín yẹn sì ṣòfò. Wọ́n lè gba owó pé ẹ fẹ́ ṣe eyín fún, bóyá òótọ́ ni bóyá rọ́ ni èmi ò mọ̀, but wọ́n lè gba owó pé ẹ fẹ́ ṣe eyín fún Muyideen, eyín ẹ̀ sì ṣòfò, kò séyín bẹ̀, eyín ẹ̀ sì ṣòfò.
Wọ́n lẹ́ tọ́jú ẹ̀, wọ́n lẹ́ kẹ́, wọ́n lẹ́ gẹ̀. Ìgbà tó bọ́ sọpẹ́ nà ń pé gbogbo ẹ̀yìn òun lẹ ti bàjẹ́, pé kóun sá fún ẹ̀mí òun, kóun gbé ẹ̀mí òun sá, kóun má bàa kú sí yín lọ́wọ́ torí bẹ́ẹ̀ ṣe maltreat òun. Ìgbà tó bọ́ṣọ, ẹ wo bínú ẹ̀ ṣe gbẹ, ẹ wo egungun ẹ̀ bó ṣe yọ. Ẹ gbọ́, ẹ gbọ́ dáadáa, ẹni tó bá rí ìtọ́jú ò ní rí bẹ́ẹ̀ yẹn o. Ẹni tó bá rí ìtọ́jú ò ní rí bẹ́ẹ̀ yẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ ń sọ pé mo jowú Àgbàlá Gabriel pé torí pé ẹ mo rà àfa kan, àfa rè rádaràda, àfa jàtìjàtì, olórí burúkú àfa, ó ní sóríire ìwọ àfa yẹn tẹ́ ń sọ pé àwọn àfa, àwọn pásọ̀ tó ń sọ̀rọ̀ pé ẹ kò yẹ kí Muyideen jẹ̀yà gbé lọ́dọ̀ Àgbàlá Gabriel, kò yẹ kó rí bẹ́ẹ̀, pé torí pé wọn ò lè ṣe nǹkan tí kí ni Gabriel ń ṣe tí a ò ṣe, tí a ò tí ì ṣe. Èmi ò ń ṣe ẹni tí nǹkan ayé jọ lójú ni. Tàbá fẹ́ máa foundation wa tọrọ owó, ẹ rò pé àwọn láwọn èèyàn gidi náà tó lè fún wa lówó ni? Àbẹ̀rò kí wa ò láwọn èèyàn tó ń fowó bá wa ṣe ni? A ò pariwo ni, a ò dẹ̀ build lórí yẹn ni. Káyé èèyàn da ìgbàlá ọkàn òun làwa wà after. Tó bá dẹ̀ tásìkò láti béèrè owó lọ́wọ́ gbogbo ayé, a máa béèrè aṣojú yín, wọ́n dẹ̀ máa fún wa lójú yín. Ìwọ àfa olórí burúkú rádaràda táyé ẹ ti bàjẹ́ tó ní kúre, tó ń sọ pé inú àwọn wòlíì kan ò dùn, inú àwọn pásítọ̀ kan ò dùn sí Àgbàlá Gabriel bó ṣe ń tọrọ tó ń rí gbà, òun ló ṣe ń gbógun tì. Ta ló gbógun tì? Wòlíì Ọlọ́run ni ẹni tọ́lọ́run gbà fún ni, ṣùgbọ́n àbúrò wa ni according to his age and iṣẹ́ ìránṣẹ́. Ìrìn àjò tèmi rìn ò jẹ́ kí n pariwo ara mi, kò jẹ́ kí n fara mi hàn. Mi ò ń ṣe ẹni tó mo lè máa gbára mi jáde ẹni bí Àgbàlá Gabriel ṣe ń gbé ara rẹ̀ jáde. Let me tell you the truth, ìyẹn ò sọ pé bóyá anybody ń jowó ẹ̀. Then bàbá tó máa ń ṣe program àwòràwọ̀ kò jowó ẹ̀, òótọ́ ni bàbá yẹn sọ, mánu onírùngbọ̀n yẹn. Adibaola náà ò jowó Àgbàlá Gabriel. Èmi àti Adibaola kì í ṣọlọ́rọ̀, but lórí eléyìí ó sọ kókó, ó sọ confam wípé Àgbàlá Gabriel dẹ́ẹ̀dẹ́ mìíràn wọ̀, àwọn tó fẹ́ràn ẹ̀ ló ń sọ̀rọ̀ ẹ̀. Àwọn ẹni òkùnkùn ti rí pé nǹkan tí Gabriel ń ṣe òun ẹ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀, wọ́n fẹ́ ba ayé ẹ̀ jẹ́. Ayé máa máa kí ẹni máa jó lọ, mò ń wẹ̀ yẹn láyé, wọn ò ní sòótọ́ fún ẹ. Gbà tó bá dá gbá ò ní rí wọn mọ́, olórí burúkú ni wọ́n. Bàbá mi Àgbàlá Gabriel, ẹ lọ kíyèsára, wòlíì Ọlọ́run ní. Èmi ò ní nǹkan kan ṣe pẹ̀lú yín. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn èèyàn méjì mẹ́ta tí bí bá pa mí, tí n bá pè wọ́n, wá fún mi lówó, wọ́n dúró tì mí for life. Wọ́n ò fẹ́ gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, ẹ bú mi o, ẹ tún mi ṣe oko kan wọn. Tí n bá pè wọ́n, tó bá ti gbóhùn mi, wọ́n máa fún mi lówó. Kì í ṣe àwọn alábọ̀dé o, kì í ṣe àwọn kárí mi o, àwọn èèyàn gidi, Ọlọ́run fi wọ́n yí mi ká. Àsìkò ìtó láti pariwo, láti dájọ́ sílẹ̀ ni. Ìjọ tẹ̀ ń dálẹ̀ ń bóun náà là ń rí. Ọlọ́run rán wa láti tú ayé sílẹ̀ ni, kò rán wa láti jẹ́ kí ayé wọnú ìdè tàbí wọnú ìgbèkùn. Ohun tá à ń sọ ni pé eyín tẹ́lẹ̀ gbowó ẹ̀, eyín bọ̀bọ́ yẹn sì ṣòfò. Ẹ dá eyín ẹ̀ padà fún. Tẹ́ bá ti sísè eyín ẹ̀, ẹ dá padà fún. A dẹ̀ ń gbọ́ wípé ẹ ò fún níwèé ilẹ̀. Àwọn kan ní ẹ òun ló ní kó tọ́jú ẹ̀, orí yín ò pé. Ẹ̀yin tẹ́ ní òun ló ní kó tọ́jú ẹ̀ yẹn, báwo ló ṣe máa fún yàn nílé tó máa fún nílẹ̀? Ẹ lórí bọ̀bọ́ yẹn ò pé, orí ẹ̀ ò pé, ó mọ̀ pé ẹ ò fóun níwèé ilé, ẹ ò fóun níwèé ilẹ̀, pọ́wọ́ Àgbàlá Gabriel ló wà. Ẹ kàn ń fẹnu sọ fún gbogbo ayé pẹ́ ti fún wọn ni. Ṣe bóun ni wọ́n dé ọ̀dọ̀ Àgídìgbò FM tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sáìn yẹn? Bàbá wa Àgbàlá Gabriel, nǹkan tẹ́ bá fẹ́ ṣoore, ẹ ṣoore. Tẹ́ bá dẹ̀ nìkan ṣe, ẹ má wọ́rì, Ọlọ́run á ṣe, ṣùgbọ́n ẹ má ṣoore láàbọ̀ mọ́. Torí bá ṣe ń wo ta bá ṣe ń wo Muyideen yẹn, kò ju ẹni tó gbádùn o, kò gbádùn yín rárá. Ẹ wo bó ṣe gbẹ torítorí. Ó sọ̀rọ̀ débi pé ìyàwó òun gbà tó dé sèjì kan, ìyàwó òun ló ń gbádùn, ìyàwó òun ló ń ṣe gbáládùn gbáládùn, dé pé ebi á pa òun, ìyà á jẹun, òun á fẹ́ lọ tọ́jú ara òun báyìí, òun á ní láti máa tọrọ 1,000 lọ́wọ́ ìyàwó òun. Ìyàwó òun á tún máa sọ pé ẹ òun máa nídìí kóun dé ṣọ́ọ̀bù, kóun tan jẹnẹrétọ̀, kóun ṣáàjì fóònù díẹ̀, kóun ṣáàjì kinní kan díẹ̀, kóun tó lè rówó, kóun tó wá fóun. Pé owó tó fẹ́ fi lọ ra epo sí petrol sí jẹnẹrétọ̀ yẹn kò ṣe fóun díẹ̀ bẹ́ẹ̀, kóun tiẹ̀ lọ jẹun náà, pé kò sún jẹun òun fún òun ti fẹ́ máa lọ́pọ̀. What are you talking about? Are you mad or something? You dey craze. Ayé yín ò ní dáa. Àwọn alálẹ̀ máa bínú sí yín ni, gbogbo ẹ̀yin tí tẹ̀ ń ṣàbòsí lórí mátà yìí. Àgbàlá Gabriel, èmi ò ní nǹkan kan against ẹ o. Ọlọ́run ló gbà fún ẹ, Ọlọ́run tó gbà fún ẹ á gbà fáwa náà. Ìṣó ti gbà fún wa kó má bàjẹ́, but ẹ ṣàtúnṣe. Àdàbà kó túnra mú, odò ń gbárèrè. Wòlíì àwòràwọ̀ bàbá onírùngbọ̀n yẹn kò ní nǹkan kan ṣe láti jowú ẹ, kò jowú ẹ fẹ́ni tí Ọlọ́run bless ẹ níwọ̀nba tiẹ̀ náà o.
Gbogbo ẹ̀yin jásíjàsí, ẹ̀yin tẹ̀ ń ti Àgbàlá Gabriel pé kó máa jó lọ, ẹ̀ń wọ̀ ẹ̀yìn ẹ̀, kò ní dá fún yín. Ẹ máa jábọ́ lójijì ni, tí yín náà máa ta lójijì ni, ẹ máa ṣiṣẹ́ lójijì. Ayé fẹ́ fi ẹ̀yẹ̀ èèyàn hàn, à ń kébòsí fún pé kó kíyè sára. Ẹ̀yin sọ pé nǹkan tó ṣe wà òkè. Kí ló wà òkè? Ẹni tó ti gba millions of naira fún, ó padà ló ń gbégbá láàrin ọjà, ó tún lẹ̀ ń lú òun. Ẹ wá ń sọ pé nǹkan tó ṣe wà òkè. You are crazy, you are crazy. Baálé ilé ń sunkún lójú ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ tún sọ pé nǹkan tó ṣe fún wa òkè. Ẹ filẹ̀ náà, tó bá fẹ́ lọ máa ṣàgbé, ẹ jẹ́ kó máa ṣàgbé. Tó bá fẹ́ ta bàbá jẹ̀bú, ẹ jẹ́ kó máa ta bàbá jẹ̀bú. Tó bá jẹ́ pé gbó ẹ̀ náà ló ń fa, ẹ jẹ́ kó máa fa gbó. Àwọn èèyàn ń fa gbó tó jẹ́ èèyàn náà. Mélòó lẹ fẹ́ gbọ́? Ẹ lè bó baálé ilé mọ́lẹ̀ kẹ́ ẹ sọ pé yes, ẹ ń tọ́jú ẹ. Ògo ní bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ yọ yín yẹn, Muyideen yẹn, ògo kan ní. Àbẹ́yìn ò mọ̀ wípé àwọn ọ̀rọ̀ kan wà tó ju ewé lọ, àwọn ọ̀rọ̀ kan wà tó ju egbò lọ, àwọn ọ̀rọ̀ kan wà tó ju ẹbọ lọ, àwọn ọ̀rọ̀ kan wà tó bá ti jábọ́ bí ẹyin tó fọ́ ni kò ṣeé kó, bí sóní ó ti bọ́ sínú afẹ́fẹ́, ó ti lọ nìyẹn. Ṣùgbọ́n àwọn èèyàn máa gbóòórùn ẹ̀, wọ́n máa rí pa ẹ̀. Àwọn ọ̀rọ̀ wà lẹ́nu Muyideen, ẹ jẹ́ kó sọ fáyé. Ẹ̀yin tẹ́ ṣí TikTok fún, lágbára Ọlọ́run, oríire lẹ máa máa ṣe, ẹ ní sórí burúkú. Ẹ ṣí Instagram fún, ẹ ṣí Facebook fún, ẹ jẹ́ kó jẹun lọ, ẹ jẹ́ kó jẹ́yàn, ẹ jẹ́ kó sọ̀rọ̀, káwọn tọ̀rọ̀ ẹ máa tún ayé wọn ṣe, káwọn náà ràn lọ́wọ́ kó tún ayé tiẹ̀ náà ṣe. A máa ràn wá ara wa lọ́wọ́ nílé ayé ni. Kò sí ẹnìkan nílé ayé yìí tó sọ pé òun is self-made. Nobody is self-made. Somebody will make you and you too will make somebody, but God is the one who made every one of us. Bó ṣe jẹ́ nìyẹn o, kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ̀yin èèyàn mi, iṣẹ́ wà ńlẹ̀. Ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel. Ẹ̀ ń tawé fún ọba jẹ́ ó gbọ́, àti sọ tá a lè sọ. Bí lè ṣe wà yìí, gbogbo ọkùnrin tí ò lè ṣe déédéé òun ló wà fún. A ní powder, a ní ọṣẹ tẹ́ fi máa fọ̀. Tó bá jẹ́ pé ayé ló gbà lọ́wọ́ ẹ̀, wọ́n á dá padà. Tó bá ti ń fọṣẹ yẹn fọ̀, tó dẹ̀ ti ń mu eléyìí, ẹ mọ iye ọtí tẹ máa rẹ sílé. Ìwọ tó bá wá lè mu ọtí torí ọ̀sà, iṣẹ́ ọ̀sà ti wà o, iṣẹ́ ọ̀sà ti wà. Ẹ béèrè fún 08060683917, 08060683917. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ má pè mí mọ́, mi ò kí ń gbé call mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ni mo jẹ níṣẹ́, mo fẹ́ dá wọn lóhùn. WhatsApp ní kẹ́ ti bá mi sọ̀rọ̀. Drop a message and go. Stop tempting me. Ẹ wòlíì, ẹ bá mi ṣàdúrà sílé ayé mi, kí ló ń ṣẹlẹ̀? Sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ayé ẹ gbàgbé. Àwọn tó mọ̀ pọ́lọ́run ti pàṣẹ mi sọ̀rọ̀, wọ́n mọ̀. Wọ́kọ́ ló máa ṣe sọ fún mi pé bóyá mo confirm, bóyá mi ò confirm. Nǹkan tó bá ń go through, jẹ́ ká mọ̀, ká mọ̀ ṣẹ́ tá máa fún ẹ, ká mọ̀ rú àṣejẹ tó máa jẹ, ká mọ̀ rú ewé àtegbò tó máa lò, ká mọ̀ rú sáàmù tó máa kà, ká mọ̀ rú iye ìṣòro tó máa ṣe. Tó bá try kan tí ò tí down, try ẹlẹ́ẹ̀kejì, má dúró. When devil knock you down, wake up and knock him out. You don't say, "Devil knock me down, that's the end of the life." That's not the end of the life. 08060683917. Obìnrin tí ò rí nǹkan oṣù ẹ̀ mọ́, problem ńlá ni. Tó dẹ̀ tí wọ 60, tó wọ 70, tó ló ti wọ menopause at 40, at 50, tó ń ṣe ségesège, too much infection ni o. Kí inú máa kún, kó tún máa jò, á kún débi pé wọ́n ní à ó sì lóyún, máa tó bímọ. Tó bá tún yá, inú á tún fẹ́, wọ́n á tún máa béèrè lọ́wọ́ ẹ̀pọ̀ mọ́dà. Ayé ò ní mú wa o, wọn ò ní gbé nǹkan tí ò ń ṣe tiwa sí wa níkùn. Tó bá dẹ̀ ti rí epo tí wọ zero point, wọ́n á gbé nǹkan tí ò ń ṣe tiẹ̀ sí ẹ̀ ń kùn. Wá gba nǹkan sára, kó má bàa sọ pé ó wọ zero point, kó má bàa gbé nǹkan tí ò ń ṣe tiẹ̀ sí ẹ lára. Ayé ò ní mú wa o, ọ̀tá ò ní yọ̀ wá o. Ẹni tá a pè kó wá jẹ kò ní dì wá lọ́wọ́ mú o. Muyideen ṣì dà. Àìmọye àwọn tó yẹ pé wọ́n ti help bẹ́ẹ̀ rí, tó yẹ pé wọ́n padà gbógun tọ̀gá ni tó fẹ́ jẹ́ máyé. Up till now, Muyideen ṣì ń dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel. Ah, Muyideen, wàá dìde, wàá dèèyàn. Àìmọye àwọn tá a ti ràn lọ́wọ́, táwa ò jẹun tó jẹun, táwa ò wọṣọ tó wọṣọ, tí nǹkan tí wọ́n ní gan tọ́pẹ̀ lágbára tó ti kú, tó jẹ́ pàwọ́ lọ́lọ́run lò láti jí, tó jẹ́ pé nígbẹ̀yìn gbẹ̀yìn náà wọ́n fẹ́ pa wá jayé ni. Ṣùgbọ́n Ọlọ́run lọ bá onídàájọ́. Orí a máa borí wíjọ́ o, àdàbí ìjà ojú ogun kówé kó máa yí ẹ̀yin ọmọ ẹ̀mí. Ó dìgbà kan náà. Àpótí ẹ̀rí, ìtẹ̀síwájú adúláwọ̀, ìtẹ̀síwájú gbogbo ọmọkọ ilẹ̀ Yorùbá. 08060683917. Ìtẹ̀fí máa fọ́ kó yẹn wà tó yẹ pé tó bá ti kú, á jí. Tó bá ti gbà sọ́dọ̀ wọn lọ́hùn, àwọn ìka, àwọn èmèrè omi, àwọn jómijòkè, àwọn ejò tó máa ń rin ọkùnrin ní ìwòwò, tó bá ti gbà sọ́hùn, Wọ́n á dá padà tó bá ti ipò bẹ̀rẹ̀ sí ní lu ọṣẹ yẹn, torí àwọn kì í jẹ́wọ̀. Àwa la máa ní Jésù, orí ọ̀fẹ́ Jésù ti ṣe kinní kan, ànábì ti ṣe kinní kan, orí ọ̀fẹ́ wà. Kò sórí ọ̀fẹ́ o. Nínú àjò ewé àtegbò, nínú àjò agbára, nínú àjò àdúrà, kò sórí ọ̀fẹ́. Wàá ṣètùtù ni, bó ṣe jẹ́ nìyẹn. Ṣe báwọn àgbààgbà yín náà lọ sọ pé wọ́n bá nílé babaláwo yẹn tó ń gbé wọn lọ sí police station, tó ń gbé wọn lọ sẹ́wọ̀n, káṣírí má bàa tú wípé ìṣẹ̀ṣe rí? But ìṣẹ̀ṣe gbogbo akọ́lá máa bọ̀rìṣà. Oníṣègùn lẹ́lòmíì, onífá lẹ́lòmíì, babaláwo lẹ́lòmíì, ẹlẹ́gbẹ́ lẹ́lòmíì, olórìṣà lẹ́lòmíì, alárágbó lẹ́lòmíì, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. Bó ṣe jẹ́ nìyẹn. Ó dìgbà kan náà, ire o. Kò ní dáa fẹ́ni tó bá gbé ogun tiwa, kò ní dáa fẹ́ni tó bá gbógun tiẹ̀. Ire kó máa jẹ́ tèmi àti gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ wa tọkàntọkàn àti gbogbo ẹni tó bá fẹ́ re fún wa. Àlàáfíà.